Tí mo dé inú iṣẹ́ òṣèré sí orí ìtàgé, so ẹ pé location yẹn tí wọ́n máa ń pèèyàn ní pé ibi báyìí náà fẹ́ lò, ibi báyìí náà fẹ́ lò. So ó wá lọ́jọ́ kan, a lọ ṣiṣẹ́ yẹn ní side ibì kan ní Ìṣàgámù. Bí mo ṣe wá dé Ìṣàgámù, mo wá park, mo wá ń pe àwọn tó ti wà níbẹ̀ pé ibo lẹ wà, níbo lẹ wà? So nọ́mbà àwọn kan ò lọ. Báyọ̀ Tìjàní tó jẹ́ gbajúgbajà director tí gbogbo ayé mọ̀ ní ìdíṣẹ́ eré ìtàgé, mo wá pe nọ́mbà rẹ̀ nígbà yẹn, wọ́n wà ní continuity, akọ̀wé ìrántí. So mo ṣáà pè, "Hello, hello Báyọ̀, hello bùrọ̀ Báyọ̀, hello kinní kan." Ọ̀hún sọ ẹ̀pẹ̀ network ibi ò ṣe. Ta ni? Ta ló sọ̀rọ̀? Èmi ni, ọlọ́ni gé mi ni. Òun sọ pé ọlọ́ni gé mi ni. Àní ẹ Bọ́sẹ̀ ní sọ̀rọ̀. Hello, ẹ ta ni? Ẹ tí mo wá látọ̀yọ́. Ìyá Ọ̀yọ́, ẹ sọ pé ìyá Ọ̀yọ́, ẹ yẹ mọ sọ pé Bọ́sẹ̀ láti ìyá Ọ̀yọ́. Ẹ bá ti ní ìyá Ọ̀yọ́ àti mọ̀ pé yìí ni ọba júwe. Bí mo ṣe ń dé fílẹ̀jì yẹn lọ́yìn ọdún náà lọ. Àwọn ni èwo lèmi ni, ṣé ẹ sọ pé ìyá Ọ̀yọ́? So ní location yẹn kò ṣe pé tó bá fẹ́ pè mí ìyá Ọ̀yọ́, títọ́ wọn bá ìyá Ọ̀yọ́, ìyá Ọ̀yọ́, bí Ọ̀yọ́ ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Wọ́n bá ń jà, mo bá ń bínú, ẹ má pè mí ní Ọ̀yọ́, ọmọ kékeré ara mi ní mímí ò kí ń sárúgbó. Ìjà ìsá máa fa wàhálà. Ìgbà táwa ń ya owó òkúta fíìmù Múyìwá Adémọ́lá ní Ìbàdàn, àwọn kan sáà tó pé yọ̀yọ̀, mo ṣàṣọ di wèrè, mo já, mo ṣàrí pé no, àníṣe ẹni ẹ̀gan mo gbé ní mọ́tò, mo jálẹ̀ pé no, kó bọ́ lẹ́nu mọ́tò. Mo ní ká má pè mí ní yọ̀yọ̀ mọ́. So wá ní ìyàwó kan pé ìyá yẹn ní ìyá 2G, ìyá kan lọ méjò. Ìyá wa ní ó kọ̀ wo gan lọ fẹ́ kí wọ́n mọ̀ pé ọ̀nà ọmọ mi. Mo ní Bọ́sẹ̀ nìkan máa pè. Ìyá wa ní Bọ́sẹ̀ ló fẹ́ kan máa pè. Sọ ọmọ yẹn tó ń jẹ́ Bọ́sẹ̀ ní industry? Mo ní mi mọ iye wọn. Ó ní Bọ́sẹ̀ pọ̀, Ọlọ́run á dìídì fún ọ lórúkọ táwọn èèyàn ò fi tètè dán ọ mọ̀, tí ò ní sí pé wọ́n sẹ̀ mọ́ ní Bọ́sẹ̀ èwo ń bẹ̀, Bọ́sẹ̀ Arẹ́gbẹ́ṣọlá ń bẹ̀ o, Bọ́sẹ̀ Akínọlá ń bẹ̀ o, Bọ́sẹ̀ Ọládìméjì ń bẹ̀, ìyá Ìsàkà, gbogbo Bọ́sẹ̀ Bọ́sẹ̀ tó pa, Bọ́sẹ̀ Ìyàpọ̀ Bọ́ǹfìtà ń bẹ̀ o. So Bọ́sẹ̀ kí ni kan fi sí tiẹ̀ lẹ́yìn sórí. Ọlọ́run fúnra rẹ̀ ló ti dìídì tó fún ọ lórúkọ tó fi hàn tọ́pọ̀lọpọ̀ ń wá tí wọn ò rí. Kí ló tó sọ pé ò fẹ́ tí wọ́n pè ọ́ ní yọ̀yọ̀ ní ìsìtì àmì epo tí wàá mi epo ti darúgbó? Ìyá yẹn sá kànsẹ́ẹ̀lì mi lọ́dún náà lọ, mi sì gbà kámọ́ lórí rẹ̀ ni. Ìdínú tí Ọ̀yọ́ fi padà di ó kọ wa àti ilé àtòkò.